Àṣẹ wọn, ọmọ mi ti gbá láti ọdún 2 sísìn, kò tí ì ríṣẹ́, ó dẹ̀ graduate, kò tí ì ríṣẹ́ mọ̀ ṣe wọ́n ṣe fún mi, ó ṣe tí wọ́n lọ kọ́ṣẹ́.
Nigeria Port Authority ní ìlú Èkó, wọ́n generate more than ₦30 trillion every year. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ibo ni owó yẹn ń lọ?
Ọmọ àkókò nílẹ̀ Haúsá.
Ọmọ òkókó nílẹ̀ Haúsá.
Ó máa dìbò.
Á dìbò, kò sí.
Ẹ wá sọ pé ní Kánò.
Ẹ sọ pé ní Kánò.
Ní Katsina.
Ní Katsina o.
Wọ́n rí 3 billion votes.
Wọ́n rí 3 trillion votes.
Ìgbà tó jẹ́ pé ìgbà tó wá ṣe ń lẹ̀ Yorùbá.
Ìgbà tó yẹ ń pé arọ wọn pọ̀ ń bẹ̀.
Wọ́n lè ní kó mú wa.
Wọ́n lè ní pé kọ́ máa mú.
Àwọn Haúsá.
Àwọn Haúsá.
Wọ́n máa gbébọn rìn.
Wọ́n á gbébọn rìn.
Wọn ò ní mú wọn.
Wọn ò ní mú wọn.
Tọmọ tí bá níbọn.
Tọmọ tí bá níbọn.
Ẹ̀yin lè máa mú fọlọ́pàá.
Ẹ fúnra yín lẹ máa fà á lẹ̀ fọlọ́pàá.
Wọ́n wá wọn lẹ́wọ̀n.
Á tún wọn lẹ́wọ̀n.
Haúsá àti Fúlàní bá ṣe.
Haúsá bá ṣe é.
Wọ́n mọ̀ ọmọ tí wọ́n wọlé.
Wọ́n á mọ̀ ọmọ tí wọ́n wá.
Wọ́n fọwọ́ ra lórí.
Wọ́n fọwọ́ ra lórí.
Wọ́n fi rice tàn wá, wọ́n fi búrẹ́dì kó wa jẹ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn, wọ́n tún lọ. Wọ́n fi rice tàn wá, wọ́n fi búrẹ́dì kó wa jẹ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn, wọ́n tún lọ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn,
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Bọ́jẹ̀tì wa tó a fi count pé gross domestic production wa ní Nàìjíríà, wọ́n ní two point something trillion, the whole budget. Ńgbà tá à ń tẹ̀ ń generate ní ìlú Èkó nìkan 30 trillion, ibo ni yòókù lọ? Wọ́n á kó lọ sí Sokoto, wọ́n á kó lọ sí Kàfàǹṣà, wọ́n á kó ara wọn, wọ́n á kó palliative wọn, wọ́n á kó pamọ́, wọ́n á máa fi ìyà jẹ ará ìlú. Ìlú Èkó nìkan ó lè bọ́ 15 states ní Áfíríkà, ká má tí wàá sọ the whole Yorùbá nation. Nísìnyí àwa ń jìyà, àwọn ọmọ ń rìn káàkiri ìlú, wọn ò ríṣẹ́, wọ́n fi pure water, wọ́n ta gbogbo nǹkan tó yẹ kó tà, wọ́n sọ àwọn àti wà bí aṣẹ́wó, wọ́n sọ àwọn ọmọ kéékèèké wọn lọ síwájú. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n.
Àwọn ọmọ yìí.
Ẹ ìdí àṣọ nìyẹn.
Wọ́n láwọn ọmọ yìí ní orin.
Lọ́dọ̀ yìí, a ò Nàìjíríà mọ́. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Ẹ̀yin àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ta pure water.
Àṣẹ wọn, ọmọ mi ti gbá láti ọdún 2 sísìn, kò tí ì ríṣẹ́, ó dẹ̀ graduate, kò tí ì ríṣẹ́ mọ̀ ṣe wọ́n ṣe fún mi, ó ṣe tí wọ́n lọ kọ́ṣẹ́.
Tó láti darapọ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ ká ṣe tiwa, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jà fún ìmọ̀ ara wa. Ìṣọ̀kan yín la fẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ọba Yorùbá, ẹ̀yin olóyè Yorùbá, ẹ máa bọ̀. Ọmọ Yorùbá ló kiri pure water. A mọ̀ pé ìran àwọn Fúlàní ṣe ni wọ́n máa ń tọrọ bárà. Wọn ò kàwé mọ́ báyìí láti fi wọ́n ṣe lórí wọn. We are no more going back. We have come to stay.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Àwọn ọ̀gá fẹ́ẹ́ PDP o.
Àkànfẹ́ fún APC.
Ẹ má sì wá gbọ́ o.
Ẹ má lọ ṣì wá gbọ́ o.
Yorùbá nation là ń fẹ́ o.
Yorùbá nation làwa ń fẹ́ o.
Ìbàdàn ti tóbi jù.
Ìbàdàn tóbi fún gómìnà mẹ́rin.
Tí gómìnà bá ti bá wà Ìbàdàn, wà láì kò lè rí ṣe.
Kò lè bẹ́ẹ̀ ni o.
Ẹ̀wọ̀n àwọn Haúsá.
Ẹwà àwọn Haúsá.
Ẹ̀wọ̀n mi bá ti ń lọ́wọ́ jẹ.
Ẹ̀wọ̀n bó ṣe ń lẹ́wà jẹ.
Ẹ jẹ́ àsọ̀tọ̀ kékeré fún yín.
Ẹ jẹ́ ká sọ̀tọ̀ kékeré kan.
Ibi tí Yorùbá ò ti gbọ́.
Ibi tí Yorùbá tá àti ronú dáadáa.
Àní tá a bá ronú pìwàdà.
Tá a bá ronú pìwàdà.
Ẹ̀wọ̀n Haúsá.
Ẹwà àwọn Haúsá.
Ibi tí wọn tó ti gbọ́ jù wá lọ.
Ibi tí wọ́n ti tọ́jú wa lọ.
Ẹ̀wọ̀n Ọbásanjọ́.
Ẹwọ Ọbásanjọ́.
Ẹ bó ṣe sọ burúkú wọn.
Ẹwọ bóyá ṣèkà fún wa tó.
Ọbásanjọ́ mú capital.
Ọbásanjọ́ lọ mú capital.
Ó ní Yorùbá òdìbò fóònù.
Ó ní pé Yorùbá ò dìbò fóun.
Ó fi sí mẹ́rin.
Ó yà pín sí mẹ́rin.
Ó dá méjì sílẹ̀ Haúsá.
Ó dá méjì sílẹ̀ Haúsá.
Ó fún Yorùbá lẹ́yọ̀ kan.
Ó fún Yorùbá lẹ́yọ kan.
Ó fún Ìgbò lẹ́yọ̀ kan.
Ó fún Ìgbò lẹ́yọ kan.
Ọmọ àkókò nínú Haúsá.
Ọmọ òkókó nílẹ̀ Haúsá.
Ó máa dìbò.
Á dìbò, kò sí.
Ẹ wá sọ pé ní Kánò.
Ẹ sọ pé ní Kánò.
Ní Katsina.
Ní Katsina o.
Wọ́n rí 3 billion votes.
Wọ́n rí 3 trillion votes.
Ìgbà tó jẹ́ pé ìgbà tó wá ṣe ń lẹ̀ Yorùbá.
Ìgbà tó yẹ ń pé arọ wọn pọ̀ ń bẹ̀.
Wọ́n lè ní kó mú wa.
Wọ́n lè ní pé kọ́ máa mú.
Àwọn Haúsá.
Àwọn Haúsá.
Wọ́n máa gbébọn rìn.
Wọ́n á gbébọn rìn.
Wọn ò ní mú wọn.
Wọn ò ní mú wọn.
Tọmọ tí bá níbọn.
Tọmọ Tí wọ́n bá níbọn.
Ẹ̀yin lè máa mú fọ́lọ́pàá.
Ẹ̀yin fúnra yín lẹ máa fà á lẹ̀ fọlọ́pàá.
Wọ́n wá rán lẹ́wọ̀n.
Wọ́n á tún rán lẹ́wọ̀n.
Haúsá àti Fúlàní bá ṣe.
Haúsá bá ṣe é.
Wọ́n mọ̀ ọmọ tí wọ́n wọlé.
Wọ́n á mọ̀ ọmọ tí wọ́n wá.
Wọ́n fọwọ́ ra lórí.
Wọ́n fọwọ́ ra lórí.
Ẹ̀yin Yorùbá.
Wọ́n tún ní ránkà dèdè ní Àwọn ọmọ Yorùbá wá.
Ẹ máa máa para wa. Ẹ tún máa ṣàgùn síra wa.
Tí wọ́n ń ṣàgùn síra wa.
Ìwọ̀nba ẹni tó bá ti jí lówùúrọ̀.
Èèyàn tó bá tún jó lórí inú wa.
Tó bá lówó.
Tó bá tún lówó.
Ọ̀nà tó wálẹ̀ làwọn máa wá.
Tó bá tún máa wálẹ̀ làwọn Àwa parọ́ fúnra wa.
Àwa parọ́ fúnra wa. A ní ègún ni.
A ní pé Ègún rọ́ ni o.
ègún kí ni? Ẹ jẹ́ parọ́ fúnra wa.
Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fúnra wa báyìí.
Òótọ́ ti dé.
Òótọ́ ti dé o.
Ẹ jẹ́ dá dúró.
Ẹ jẹ́ ká dá dúró.
Káwa náà dá dúró.
Káwa náà tiẹ̀ dá dúró.
Kílẹ̀ Yorùbá náà dá dúró.
Kílẹ̀ Yorùbá náà tiẹ̀ tó pátá.
Haúsá.
Haúsá.
Ọmọ 2 years.
Ọmọ 2 years.
Ó máa ń dìbò.
Á dìbò nílẹ̀ Haúsá.
Tó bá jẹ́ Yorùbá.
Tó bá jẹ́ Yorùbá Wọ́n ní tó bá ti pé O ò tí lè.
Wọ́n ní tó bá ti pé 18. O ò tí lè dìbò. Wọ́n dẹ̀ tún tọ̀ wá.
Wọ́n dẹ̀ tún tọ̀ wá.
A dẹ̀ tún gbọ́.
A dẹ̀ tún gbọ́.
Wọ́n ló fẹ́ ṣe registration.
Wọ́n ní wọ́n fẹ́ ṣe registration.
Wọ́n ló fẹ́ ṣe registration APC.
Wọ́n fẹ́ ṣe registration APC.
Ọmọ àkókò.
Ọmọ àkókò nílẹ̀ Haúsá.
Ó ní registration.
Ó ní registration nílẹ̀ Haúsá.
Nílẹ̀ Haúsá.
Nílẹ̀ Haúsá o.
Wọ́n ní ká ṣe national ID card.
Wọ́n ní ká ṣe national ID card.
Ọ̀fẹ́ ní ní north.
Ọ̀fẹ́ ní ní north.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Wọ́n fi ní wọ́n lára.
5,000.
5,000 la máa ṣe. Àdẹ̀gbọ́n náà. Àti gbọ́. Irọ́ ló ń pa fún wa. Ẹ̀yin pásítọ̀ wa. Ẹ̀yin Yorùbá wa.
Ẹ̀yin àfáà wa.
Ẹ̀yin àfáà wa.
Ẹ̀yin lèmọ́mù wa.
Ẹ jẹ́ ká kúrò nínú ìyà.
Ẹ jẹ́ ká kúrò nínú ìyà.
Ẹ má tò wá mọ́.
Ẹ má tó fẹ̀sìn parọ́ fún wa mọ́.
Ẹ má jẹ́ kó fẹ̀sìn parọ́ fún wa mọ́. Ọlọ́run tó lẹ́sìn. Ọlọ́run tó lẹ́sìn. Òun kò parọ́ fún wa. Ẹ jẹ́ ká dá dúró.
Ẹ jẹ́ ká dá dúró.
Tẹ́yìn tẹ́jẹ́ Yorùbá.
Táwa Yorùbá bá dá dúró.
Ẹ bá dé lórí wa.
Ẹ bá jó lórí wa.
Ẹ yàn wá jẹ.
Ẹ tẹ́ wá yàn wá jẹ.
Ó pè wá.
Ó pè wá.
Ẹ má jẹ́ káwùsá kó wa lẹ́rú mọ́.
Ẹ má jẹ́ káwọn àtọ̀húnrìnwá wá kó wa lẹ́rú mọ́.
Ẹni tó bá máa bá wa ṣe.
Ẹni tó bá máa bá wa ṣe.
Ẹ jẹ́ kó bá wa ṣe.
Ẹ jẹ́ kó bá wa ṣe.
Ó lè pa àti ẹ̀ gbogbo kápá. Ẹ lọ wo news tó wà ní Lábẹ́òkúta.
Ẹ lọ wo news. Ìmọ̀ ọmọ ẹ̀kọ́ fẹ̀sìn tàn wá jẹ Ẹ jẹ́ ká tẹ̀lé Yorùbá.
Ọmọ 15 years. Ọmọ 15 years.
Ẹ sí wa lára.
Ọmọ 15 years.
Ẹ jẹ́ ká gbọ́.
Àlọ́mọ 15 years.
Ọmọ 15 years.
Ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá ni.
Ọmọ Ògùn State.
Ọmọ Ògùn State.
60 seconds.
60 seconds.
In the whole world.
In the whole world.
Ló fi ṣe mathematics.
Ló fi ṣe mathematics.
Award Amẹ́ríkà.
Award Amẹ́ríkà.
Àwa ní Yorùbá òní làákàyè.
Àwa ní Yorùbá òní.
Ẹ̀kọ́ ògbẹ̀ sílẹ̀ Haúsá.
Àwa kò sílẹ̀ Haúsá.
Ẹ̀jẹ̀ àtàdúró. Wọ́n ti sọ ọmọ ọba sọ́wọ́ tó.
Wọ́n ti sọ gbogbo ọmọ wa
Wọ́n ti pa gbogbo ògo wa tó.
Wọ́n ti ta gbogbo ògo wa.
Àwọn tó yẹ kó ṣe wá láàánú.
Àwọn ọmọ tó yẹ kó ṣe wá láàánú.
Wọ́n ti pa wọ́n tán.
Wọ́n ti pa wọ́n tán.
Ẹ̀jẹ̀ àdádúró. Ìtújẹ́ ká wá sí Bódìjà.
Ìtọ́ tó jẹ́ ká wá sí Bódìjà lónìí.
Àdédé wá sí Bódìjà lẹ́nu.
Àdédé wá sí Bódìjà o.
Wọ́n láwọn ọ̀kan lọ wọṣọ Yorùbá Nation.
Wọ́n láwọn wèrè kan lọ wọ aṣọ custom.
Ó wọṣọ custom.
Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n wá fi kó yín lẹ́rù.
Wọ́n wá fi kó wa lẹ́rù.
Ṣùgbọ́n pa ìbàdàn pa jámọ́jámọ́ Wọ́n tún wá kó ẹrù àwọn màmá wa.
Wọ́n tún wá kó ní àwọn ẹrù màmá wa. Níbí.
Nínú ọjà Bódìjà.
Níbí.
Ẹ̀yin olóṣèlú ẹ mà sí orí ibú.
Ìtàn ìdánwò ilẹ̀ Haúsá.
Nǹkan tí wọ́n lè ṣe nílẹ̀ Haúsá.
Ẹ wo bí tí Yorùbá ta lé lórí wa.
Ẹ wo bí táwọn Yorùbá ta ti tara wa síta tó.
Tinubu.
Tinubu.
Ọjà ti jó ní Bódì, ó ti jó.
Ọjà jó nìbàdàn bí.
Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọjà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ti jó nílẹ̀ Yorùbá.
Fún wọn lówó.
Kò fún wọn ní ₦1.
Kánò wá jó.
Katsina jó.
Ó lọ fún wọn 50 billion.
Ó lọ fún wọn ní 50 billion.
Ẹ wọ́n ti ń tọ̀.
Ẹ wọ́n yẹn ń tàn wá jẹ.
Owó wa ní port.
Owó wa ní port.
Lọ́kọ́ lọ sí Kánò.
Wọ́n kò lọ sí Kánò.
Wọ́n ì tún pín rice ni.
Wọ́n tún pín rice Wọ́n tún pín rice ní Kánò Gbogbo àwọn ọlọ́pàá wa lọ́dún Wọ́n ní ní promotion.
Wọ́n ì pín rice ni. báyìí. Àwọn ọlọ́pàá wa lọ́dún òní. Wọ́n ò ní ní promotion. Wọ́n tó bá jẹ́ Haúsá ni.
Tó bá jẹ́ Haúsá ni.
Wọ́n lọ sí ní promotion.
Wọ́n ti fún promotion.
Wọ́n wá da àwọn bàbá wa títí tì.
Wọ́n bá yẹ sàwọn títí tì.
Wọ́n ní kó máa ṣe road work.
Inspector ni wọ́n máa fi wọ́n.
Inspector ló máa lọ títí tí wọ́n parí iṣẹ́ wọn. Alẹ́ Yorùbá.
Yorùbá.
Kò ní jẹ́ gbogbo àwọn tó fẹ́ lọ síwájú.
Ẹgbẹ́ gbogbo àwọn tó fẹ́ lọ síwájú.
Wọn ò ní jọ́ ní lọ síwájú.
Ní lọ síwájú.
Wọ́n tẹ̀lé sọ pé Wọ́n là ti gbowó ni.
Wọ́n tún lè sọ báyìí. Wọ́n náà ti gbowó.
Ìgbà tí yóò bá bọ́ social media.
Gbàtọ́ bá bọ́ sójú orí social media.
Ọ̀tẹ̀.
Ọ̀tẹ̀.
Ó ní PDP làwa ń ṣe.
Ó ní PDP làwa ń ṣe.
Ó ní bàtà àti ṣe PDP APC.
Ó ní pé gàtà kì í ṣe APC.
Ó ní torí ẹ̀ la fi ń gbàgbé Yorùbá.
Ó ní torí ẹ̀ la ṣe ń gbèjà Yorùbá.
Àwọn akúrú.
Àwọn akúrú.
Àwọn olórí burúkú.
Olórí ibú èèyàn.
Àwọn tó ń bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn tó ń bá yín sọ̀rọ̀ yìí.
APC chairman ni mí.
Ó fẹ́ wò wọ́n wà ṣòṣèlú mọ́.
Mi ò ṣòṣèlú mọ́.
Torí irọ́ tí wọ́n ń pa fún wọn mọ́.
Alọ́sọ́dọ̀ aṣíwájú Ó náà là ń fìyà jẹra wa.
Alọ́sọ́dọ̀ aṣíwájú lọ́jọ́ kan. Ó náà là ń fìyà jẹra wa.
Àwa ní bàbá kí ló dé?
A ní lọ́nà wo ni?
Ó ní tẹ́ bá ti mú yín sókè.
Ẹni tá a bá ti fọwọ́ yín sókè.
Àwa ni a máa fìyà jẹra yín.
Àwa la máa fìyà jẹra wa.
Àná ọ̀fẹ́ yà mọ́.
A ní àfẹ́ yà mọ́ sẹ́.
Ẹ jẹ́ kẹ́ni tó bá dúró bẹ̀.
Ẹnikẹ́ni tó bá dé bẹ̀.
Àǹfààní Yorùbá.
Tó bá fẹ́ ní Tá a bá ti pín.
Àti pín. Ẹ jẹ́ kó máa ṣe tiwa lọ.
Kó máa ṣe tiwa lọ.
Tó bá lọ London.
Ẹ bá wo London.
Britain sí.
Britain.
Ní April 1st.
Ní April 1st.
Àwọn dókítà.
Àwọn doctors.
Wọ́n daṣẹ́ lẹ̀.
Wọ́n daṣẹ́ lẹ̀.
Olùsí òkú tó gbé síbẹ̀.
Òkú tó gbé síbẹ̀.
Tó lóun Buhari.
Tó lóun Buhari.
Ó gba London lọ.
Ó ń gba UK lọ.
Ó lóun fẹ́ lọ ṣe medical.
Ó lóun lọ fún medical.
Kò ní ṣoríire.
Kò ní ṣoríire.
Buhari alákọ̀ọ́kọ́ ti kú.
Buhari alákọ̀ọ́kọ́ ti kú.
Òun náà máa kú. Ó wà lọ London.
Ó wá lọ UK.
Wọ́n useless dẹ̀. Wọ́n tẹ́yẹ flag fún. Wọ́n sọ pé dókítà ní ẹ̀ ti daṣẹ́ lẹ̀.
Dókítà ní ẹ̀ ti daṣẹ́ lẹ̀.
Wọ́n kò sí London. Ọ̀tún wá ṣe medical. Ìyá dẹ̀ ń tí àwọn ọmọ Yorùbá. Àwọn náà kó ojú wa fẹ́lá. Gbogbo ẹgbẹ́ tó bá ní kílẹ̀ Yorùbá máa sìn. Tó bá bígbé ọmọ. Òkú ló gbẹ̀jọ́ orí tòun ẹ̀. Ìmọ̀ ìta mẹ́ta kì í jọ.
Ìmọ̀ ìta mẹ́ta ìjọ.
Ìmọ̀ wọn ò ní jọ.
Wọn ò ní jọ.
Tó bá jẹ́ pásítọ̀ lọ ní kílẹ̀ Yorùbá máa sìn.
Tó bá sọ̀rọ̀ ní kílẹ̀ Yorùbá máa Ṣọ́ọ̀ṣì ẹ̀ máa gbiná níwájú wa.
Ṣọ́ọ̀ṣì ẹ̀ máa gbiná wájú ẹ̀. Tó wọ̀ ní ìlú. Tó bá sọ ìmọ̀mù ni. Àwọn tó fi mọ̀mù ni.
Àwọn sì kò máa Tó bá ní kílẹ̀ Yorùbá máa dúró.
Bá ní kílẹ̀ Yorùbá máa pè. Ayé onítọ̀hún ò ní da.
Ayé tó onítọ̀hún ò ní dúró.
Tó bá ti mọ mi.
Tó bá ti mọ mi.
Omi agbódì máa lára.
Omi á máa gbòdì mọ́ wọn lára.
Tó bá ń gbé babaláwo ni.
Tó bá ń gbé babaláwo ni.
Wọ́n ní kílẹ̀ Yorùbá máa lọ lọ́tọ̀. Wọ́n ní Haúsá máa lọ lọ́tọ̀. Wọ́n ní kí Yorùbá máa lọ lọ́tọ̀. Ayé onítọ̀hún máa parẹ́ lójú ẹ̀. Gbogbo tó bá ní fọwọ́ ẹ̀ ṣe. Tó máa parẹ́ lójú ẹ̀ ni. Tó bá ń bá ọba àlú ní ọ̀sọ̀ fáti wa. Àdìgbẹ́ka lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ayé onítọ̀hún máa parẹ́ ni. Ọba yẹn máa wàjà lójijì. Ayé máa ké pa. Àwọn sọ̀rọ̀ aképa. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Wọ́n lọ tún ṣe campaign.
Lọ́yọ̀ọ́ báyìí.
Lọ́yọ̀ọ́ báyìí.
Àlẹ́ Yorùbá.
Ṣùgbọ́n Yorùbá tó bá ti dé.
Ẹjọ́ máa sọ fún wọn.
Ẹ máa sọ fún wọn.
Sọ fún wọn pé lọ́wọ́ tá a wà yìí.
Ẹ náà dìbò mọ́.
Ojú wa ti là á dìbò.
Ẹ jẹ́ sọ fún wọn. Nígbà tí Yorùbá wà lóko ẹrú, wọ́n kó wa lóko ẹrú.
Wọ́n kó wa lóko ẹrú.
Ṣèbá àwọn kan lọ fún wa lómìnira.
Ṣèbá àwọn kan lọ fún wa lómìnira.
Ibi tá a gọ̀dé.
Ibi tá a wá gọ̀dé.
Tí a ronú.
Tí a ronú dé.
Ẹ bá wo Bẹ̀nẹ̀.
Ẹ bá wo Bẹ̀nẹ̀ Republic.
Ọ̀fẹ́ ló ń gba visa France.
Ọ̀fẹ́ ní visa France láti.
Ọ̀fẹ́ ni. Burkina Faso.
Burkina Faso.
Ọ̀fẹ́ ló máa fún wọn visa.
Ọ̀fẹ́ ní Canada.
London.
London.
Òun ló fún wa lómìnira.
Òun ló fún wa lómìnira.
Ọ̀fẹ́ ló yẹ ká máa lọ síbẹ̀.
Ọ̀fẹ́ ló yẹ ká máa lọ sí London.
Ìgbà tí Britain sọ fún wọn.
Wọ́n ní ká dúró ẹjọ́.
Ìgbà táwọn Britain sọ fún wa.
Ìgbà táwọn Britain sọ fún wa.
Wọ́n láwọn olórí wa.
Wọ́n láwọn olórí wa.
Wọ́n ní gbogbo owó wa nílùú wa.
Wọ́n ní gbogbo owó wa nílùú wa.
Wọ́n ẹgbẹ́ mi ṣe padà fún wa.
Tó bá fi ṣe nǹkan dáadáa fún wa.
Òun ló ń kó wa sọ̀rọ̀.
Òun náà máa ń kó lọ sí UK.
Láti náà.
Láti bẹ́ẹ̀.
Àwọn èlò gbà wọ́n láàyò.
Wọ́n láwọn èlò gbà wọ́n láyò.
Ẹ mọ̀ tó ṣèkà fún wa ni.
Ẹ mọ̀ tó ṣèkà fún wa ni.
Ẹ mọ̀ káàlù ìmọ̀.
Ẹ mọ̀ fáwọn ni ọ̀ṣọ́.
Ṣé wọn sọ káàlù ìfún yín ni?
Kí sọ káàlù ìfún yín ni.
Wọ́n sọ káàlù Yorùbá fún yín ni.
Sọ káàlù Yorùbá fún yín.
Ọbásanjọ́ ló balẹ̀ Yorùbá.
Ọbásanjọ́ wà ní ọ̀tá Yorùbá o.
Ọbásanjọ́ ló balẹ̀ Yorùbá.
Ọbásanjọ́ wà ní ọ̀tá Yorùbá o.
Àwọn ọ̀sọ́ Nàìjíríà mọ́.
Àṣọ yẹ Nàìjíríà mọ́.
Kò sí tó kà pẹ̀lú Buhari.
Kò tiẹ̀ kàn wá pẹ̀lú Buhari mọ́.
Tó bá kàn pẹ̀lú Buhari.
Tó bá kàn wá pẹ̀lú Buhari.
A máa sọ fún Buhari.
A sọ fún Buhari.
Bọ̀ lọ́wọ́ yìí.
Lọ́wọ́ yìí.
Àwọn ọ̀sọ́ Buhari mọ́.
Àrí ti Buhari rò wọ́n.
Tí tó kà pẹ̀lú ẹ̀kọ̀ọ̀kan.
Aláàbọ̀ ara ni Buhari ó ti kú.
Ilẹ̀ Yorùbá náà wọ́n sọ fún.
Ilẹ̀ Yorùbá làwọn sọ fún.
Ọbásanjọ́ ló ta Yorùbá.
Ọbásanjọ́ gangan lọ̀tá Yorùbá o.
Ó ti tàwọn bá Haúsá.
Ó ti tà á fáwọn àbókí.
Àwọn Haúsá kan wà.
Àwọn àbókí kan wà.
Wọ́n ṣe tuntun wa.
Wọ́n ṣe tiwa mọ̀.
Àwa náà ṣe tiwọn.
Àwa náà ṣe tiwọn, á dá wọn yẹn mọ̀.
Nítorí báwọn náà sọ fún wa.
Nítorí báwọn yẹn náà sọ fún wa.
Wọ́n láwọn kì í ṣe Fúlàní.
Wọ́n láwọn kì í ṣe Fúlàní.
Nítorí náà àwọn náà bá wa dúró.
Torí náà àwọn náà bá wa dúró.
Àwọn Ìgbò náà ṣe tiwa.
Àwọn Ìgbò náà sọ títí tiwa.
Àwa náà pa tiwa.
Àwọn jáde ló yẹ kẹ́ mọ́ sí tiwa.
Ẹ wo bí.
Ẹ wo bí ẹ̀yọ sí.
Tọ́básanjọ́ ọ̀bá ti kú.
Tọ́básanjọ́ ọ̀bá kú.
Tọ́bá nílò bó òní kú.
Tọ́bá nílò bó òní kú.
Àwa máa kú.
Àwa máa kú dandandandan.
Ìgbà tọ́básanjọ́ fẹ́ mú wa.
Ìgbà tọ́básanjọ́ fẹ́ mú wa.
Wọ́n ní Jonathan tún fẹ́ lọ.
Wọ́n ní Jonathan tún fẹ́ lọ.
Wọ́n wá mú owó tó yẹ ká fi dìbò.
Owó tó yẹ ká fi dìbò.
Wọ́n ní kí Jonathan súnmọ́ síwájú.
Wọ́n ní kí Jonathan súnmọ́ síwájú.
Ọbásanjọ́ tún wá tọ̀.
Ọbásanjọ́ tún wá ń tọ̀ wá.
Ó ní ẹ má jẹ́ kí Jonathan lọ.
Ó ní ẹ má jẹ́ kí Jonathan lọ mọ́.
Ó ní kó lọ gbé Buhari wá.
Ó ní ká lọ gbé Buhari wá.
Nítorí kò fẹ́ kí ìjọba ẹ kúrò lọ́dọ̀
Ó ní kò fẹ́ jẹ́ kí ìjọba ẹ kúrò lọ́dọ̀ Haúsá.
Lọ́dọ̀ Fúlàní.
Lọ́dọ̀ àwọn Fúlàní o.
Wọ́n wá gbé síbẹ̀.
Wọ́n wá tún gbé síbẹ̀.
Ó tún ní ká dìbò fún.
Wọ́n tún ní ká dìbò fún wọn.
Ó tún ṣe, ó tún takò.
Ó tún takò wọn.
Ó tún ní ká máa takò Buhari.
Ó tún ní kí wọ́n máa takò Buhari.
Nígbà tó mọ̀ pé Yorùbá gọ̀.
Nígbà tó mọ̀ kára Yorùbá wo la fẹ́.
Ó mọ̀ pé wọ́n la fẹ́.
Owó ni wọ́n wá fi ń ra.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin bàbá wa.
Ẹ̀yin bàbá wa.
Nígbà tó bí ẹ̀yin náà.
Nígbà tó bí ẹ̀yin náà.
Èló ló ń tata?
Èló ni wọ́n ń tata?
Èló ló ń tàlùbọ́sà?
Èló ni wọ́n ń tàlùbọ́sà?
Ẹ wo bàtà píìsì. Ẹ wo bí àṣẹ ń jẹ wá. Ẹ má dìbò mọ́ o.
A ò dìbò fún ọ̀kọ̀ọ̀kan mọ́. Àwọn ọ̀gá tó kù PDP o. Àkàtà fún APC o. Ẹ̀rọ wa ta jáde.
Àwa tá a jáde yìí.
Àwa náà nílé.
Àwa náà nílé.
Àbímọ.
Wọ́n fi ráìsì tàn wá, wọ́n fi búrẹ́dì kó wa jẹ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn, wọ́n tún lọ. Wọ́n fi ráìsì tàn wá, wọ́n fi búrẹ́dì kó wa jẹ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn, wọ́n tún lọ. Àwọn sáà ti padà lẹ́yìn wọn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.